Ó ń rúgbòó bọ̀, àwọn àáfàá Ìlọrin kọ lu àwọn yèyé Ọ̀ṣun lọ́dọ̀, wọn ní tíra làwọn á fi ba tiwọn jẹ́. Èyí tá a wá ṣe lọ́sàn-án yìí ní odò Iyemọja lóko lówó nílùú Ìlọrin, àwọn ìyá Ọ̀ṣun kan tí wọ́n ń bọ odò lánàá, èyí tí kò sí nínú ìṣe àti àṣà wa nílọrin. A wí fún gbogbo yín, ẹlẹ́ ò ní gbà, ẹ ní àfi kẹ́ ẹ ṣe tinú yín. Níbi tá a bá a dé báyìí kò ṣeé fẹnu ṣe mọ́. Gbogbo ẹ̀yin àáfàá, kóníkálùkù lọ kó àṣírí àwọn bàbá rẹ̀ síta. Gbogbo ohun tẹ́ ẹ bá lè sà tí ayé àwọn kèfèrí fi lè bàjẹ́, òun ló kù báyìí o. A wá síbí láti wá sọ odò yìí di ẹrẹ̀ ni, kí gbogbo ọlọ́ṣun tàbí olóòṣà tó bá wá síbi odò yìí kí ayé wọn bẹ̀rẹ̀ sí rùn, kí ejò máa ṣán wọn jẹ. Tí wọ́n bá ti ń kúrò níbi odò yìí, kí wọ́n máa kó sẹ́nu tírélà kó máa pa wọ́n jẹ. Ṣùgbọ́n òjò tó fẹ́ rọ̀ yìí yóò ba tírà wa jẹ́. Ogun sì ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni, a máa padà wá lọ́jọ́ míì láti wá sọ odò yìí dẹrẹ̀. Wọ̀nyí ni díẹ̀ lára àwọn gbólóhùn tó ń jáde lẹ́nu àáfàá kan tí wọ́n pè ní Òkútagídí lọ́jọ́ Àbámẹ́ta Sátidé ọjọ́ 21 oṣù keje yìí, lásìkò tó kó àwọn ọmọ kéwú ẹ̀ sòdí lọ síbi odò kan tí wọ́n ń pè ní Iyemọja lágbègbè Oko Olówó nílùú Ìlọrin. Ó ní àwọn gbọ́ pé àwọn yèyé Ọ̀ṣun kan lọ bọ odò náà lọ́jọ́ Ẹtì Friday ogúnjọ́ oṣù keje yìí, léyìí tó tako ìṣe àti àṣà Ìlọrin. Ó ní wọn kì í bọ odò nílọrin, wọn kì í bọ Ọ̀ṣun, wọn kì í bọ òòrùn, ìlú mímọ́, ìlú Ìsìláàmù nílùú Ìlọrin. Àáfàá yìí ní àjọ wà lẹ́nu ẹ̀nu. Ó tẹ̀síwájú pé nígbà tí olóòṣà bá ń sọ fún àáfàá pé wọ́n jọ wà lẹ́nu ẹ̀, báwo ni wọ́n ṣe fẹ́ mọ̀ pé Kùránì ju òòṣà tí wọ́n gbé lọ́wọ́ lọ? Fún ìdí èyí, kí gbogbo àwọn àáfàá má ṣe sùn, kí wọ́n lọ kó gbogbo àwọn tírà àṣírí tí wọ́n bá ní jáde. Àsìkò ti tó láti máa dán àwọn tírà náà wò. Ṣáájú ní fọ́nrán fídíò kan ti gba orí ayélujára lálẹ́ ọjọ́ Ẹtì Friday ọ̀sẹ̀ tó kọjá yìí, níbi táwọn àáfàá kan tí wọ́n lọ kọlu àwọn yèyé Ọ̀ṣun níbi odò Iyemọja tá à ń sọ yìí, tí wọ́n sì ń dúnkookò mọ́ wọn, ṣùgbọ́n táwọn yẹn ń dá wọn lóhùn pé ọmọ ìlú Ìlọrin làwọn àti pé mùsùlùmí làwọn. Ṣùgbọ́n ariwo táwọn àáfàá yìí ń pa ni pé ṣe bí àwọn ti kìlọ̀ fún wọn pé wọn ò gbọ́dọ̀ bọ Ọ̀ṣun nílùú Ìlọrin mọ́, àti pé àwọn tó lo ìjáàbù kí ni wọ́n ń wá nídìí Ọ̀ṣun, tí wọ́n sì ń pariwo lé àwọn oníṣẹ̀ṣe náà lórí pé kí wọ́n kúrò níbi odò náà kíákíá tàbí káwọn bà gbogbo iṣẹ́ tí wọ́n bá wá ṣe lódò náà jẹ́, tí àwọn àáfàá yìí àtàwọn ọlọ́ṣun sì jọ ń gbára wọn ní gbólóhùn lóríṣìíríṣìí. Èyí ló mú kí àáfàá Òkútagídí lọ sí odò náà láti lọ sọ́ di ẹrẹ̀. Iléeṣẹ́ ọlọ́pàá kò tí ì fèsì lórí ìṣẹ̀lẹ̀ yìí títí tá a fi ń kó ìròyìn yìí jọ. Alūkkóró ọlọ́pàá lápapọ̀ Olúmúyìwá Adéjọbí àti alūkkóró ọlọ́pàá ìpínlẹ̀ Kwara kò tí ì fèsì sí àtẹ̀jíṣẹ́ tá a fi ṣọwọ́ sí wọn títí tá a fi parí ìròyìn ọ̀hún. Ibrahim Alágúnmu ló ṣàkójọ ìròyìn yìí fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online. Faith Adébọlá ló kà á sétí ìgbọ́ yín.